Ẹ jọ̀ọ́, tó bá ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tí show yìí bá bá yín. Ẹni tó bá wo show yẹn, má rẹ́rìn o. Tó mo fẹ́ lejú ṣe show yìí ni. Anybody tó bá wo show yìí, ẹ má rẹ́rìn o. Àmọ́ show yìí, tó bá ń gbọ́rọ̀ burúkú pẹ̀lú ẹ̀rìn, show yìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo ṣe pé ní craze for craze, àwòrán for àwòrán, ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Orí everybody ń gbóná Nàìjíríà báyìí, orí everybody ń ta nítakùtà. Incident, ah, ẹ má rẹ́rìn o. Ṣe pé mò ń sọ pé ẹ má rẹ́rìn gbọ́dọ̀, tó bá tún wo show yìí tí ó bá tún wá rẹ́rìn, ó ní láti lọ rí doctor ẹ̀ kíákíá. If you watch this show and you don't laugh, you need to seek medical attention ní kíákíá, ní wàrà ń ṣèṣà. Má jẹ́ kó pẹ́ o. Ah, nínú mọ́tò ní Nàìjíríà, orí everybody ti ń gbóná báyìí. What do we call this? Kí la fẹ́ pe léyìí? Ẹ́ tó bá wá wo show yìí, tó bá comment, tí ò fi opinion sí comment section, tó dẹ̀ rẹ́rìn, tó dẹ̀ no, a ní láti máa gbé negative every time. Sometimes we need to make ourselves happy. Ẹ wo, ẹ jẹ́, ẹ wo, ẹ má kí n bòpò lọ sílé olóró. Àwọn méjì náà ń fa ọ̀rọ̀ nínú mọ́tò tó ń lọ sí Lagos State, Lagos Island. Passenger A, passenger B. Tẹ́ bá wá wo àwọn méjèèjì yìí, wọ́n wá fẹ́ béèrè opinion yín ní comment section. If you watch this show, even èmi tí mo fẹ́ ránkọ̀ show yìí, mo máa make sure pé mo mú padlock báyìí, máa fi ti ẹnu mi. Ṣùgbọ́n ẹ jókòó dáadáa. Tẹ́ bá rí nǹkan tó bá tutù, ẹ lè gbé sẹ́gbẹ̀ẹ́. Àsìkò ooru la wà ní Amẹ́ríkà bíbí ọ̀dọ́ tí yín bá wò ní ṣọ́ òtútù mú àbóru mú, ẹ ṣáà wá nǹkan tó máa fit temperature bí tẹ́ bá wà, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ o. Kí daddy wà lẹ́gbẹ̀ẹ́ yín àbí kẹ́yìn náà wà lẹ́gbẹ̀ẹ́ mummy, kẹ́ lè bá máa yí lura yín. Now let's watch this. Tẹ́ ẹ bá rẹ́rìn, let's see.
Fever nko, you say one more na him dey bring the matter na e dey. My people, una see me o, I dey inside danfo, I dey go Lagos Island. This man dey preach, I no talk, but he's preaching against my tradition and culture. And me, I no gree with am. So as e dey disturb me so, even me myself, I dey sing my African spirituality music. You see the man now, eh? All of us dey here, we dey preach.
Idol.
Yellow fever, you dey bleach o, you dey bleach. Yeah, skin. Eh.
Brothers and my sisters, accept Jesus as our Lord and personal Savior.
Pope na gbaladu, Imam na enjoyment. Rarararara, Salvation dey enjoy. And if una see this pastor, he dey preach now, dey preach now. African tradition is the best. You people carry your manipulation come to Africa to destroy our heritage, destroy our culture. Eh? Go tell them for Israelite. Go tell them for Israelite. Go tell them for Iran. Tell them for Iran. Tell them dey kill them. The children of God, the children of God dey for Iran. The children of God dey for Israelite, and dem dey kill them for there. Blood of Jesus not save them. Blood of Jesus not save them. Blood of Elijah and Jacob, Isaac, e not save them o. Dem dey kill them. What about the people killing in Benue? Jesus, blood of Jesus not cover them for Benue. Yes.
Lord, I commit this one to your
Go and use it for Benue. Go and cover them. Cover them in Benue State and Plateau. Yes. The Fulani are killing us, the Boko Haram. And you are preaching word of God, word of which God?
In Jesus' Name we pray. Amen.
The mighty name of Olokun is ọmọ ayélujára ìkókókó ní mí Ìmàlẹ̀ pa.
Ó ti padà di wèrè Nàìjíríà. Ó ti padà di gòbe. Ẹ jọ, kí lẹ rí sí show yìí? Ta ló jẹ̀bi? Ṣé passenger A ló jẹ̀bi àbí passenger B? Ara ń kan everybody. Ìlú le, ìlú le, inú ń bí everybody. Ẹlòmíì ò tí gba salary fún 5 days, ó fẹ́ preach Jésù fún un. Jésù gan, nígbà tó lọ sínú wilderness tí ebi ń pa àwọn aráàlú, ó ní ta ló ní oúnjẹ lọ́wọ́ kọ́ béèrè, ta ló ní oúnjẹ? Ẹnìkan wá gbé ìṣù àkàrà méjì pẹ̀lú ẹja díndín márùn jáde. Wọ́n ní Jésù multiply ẹ̀. Jésù ò ní òun fẹ́ preach fún yín kẹ́ má jẹun. Jésù try pé ó multiply ẹ̀, pé àwọn èèyàn jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Iṣu àkàrà méjì àti ẹja díndín márùn, wọn ló multiply ẹ̀ ni táwọn èèyàn ń jẹun. Ebi ń pa àwọn èèyàn. Ta ló jẹ̀bi nínú case tó wà nílẹ̀ yìí? Ṣèjọba Nàìjíríà ló jẹ̀bi ni àbí passenger A Tó fẹ́ preach Jésù fún àwọn èèyàn ní ìlú tára ti ń kàn wọ́n, inú orí everybody ń ta, ebi ti fẹ́ fọ́ ojú anybody. Preaching Jesus, preaching salvation, winning souls. Ẹ fẹ́ win the souls fáwọn èèyàn, but ebi ń pa àwọn èèyàn, ebi inú ń bí àwọn èèyàn. Àwọn tẹ́ ẹ preach fún, ṣé ọ̀rọ̀ yẹn wọ etí wọn? Ẹ bá mi dá ẹjọ́ yìí. If you watch this show and you no comment, if you watch this show and you no comment, wo, tẹ́ bá gbé ọbẹ̀ kaná, ọbẹ̀ yín máa jóná ni. Yes, if you watch this show and you no comment, wo, ẹ bá mi sọ opinion yín, ẹ bá mi fi opinion yín sí comment section. Every time kọ́lá máa ṣe positive, negative, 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 sometimes positive. Ọ̀rọ̀ burúkú lélẹ́yìí pẹ̀lú ẹ̀rìn. A kàn lè wo bíi comedy, bẹ́ẹ̀ tí nǹkan tó wà nínú ẹ̀ ó ju comedy lọ. Ìlú Nàìjíríà yìí gangan gangan, ó pẹ̀lú tó fa wàhálà yìí. Láyé ìgbà kan, tó bá fẹ́ preach fún ẹ, you are ready to listen, wàá farabalẹ̀, wàá máa gbọ́ preach tó fẹ́ preach fún ẹ. But nísìn, orí everybody ń gbóná. Bàbá ń bàbá, Ọlọ́run ló mọ̀ ibi tó ń lọ, Ọlọ́run ló mọ̀. Bàbá tó sọ pé kíní kan olókun kíní kan yìí, Ọlọ́run ló mọ̀ ọdún tó bá yẹn ti mú mílíkì ọlọ́pàá ẹgbẹ́ yìí. Ó wá dé, ó wá bẹ̀rẹ̀ ariwo Fúlàní herdsmen nípa ẹ̀hàn ní Benue State. Ẹ̀ka tiẹ̀ ṣe báyìí náà, talent tó jẹ̀bi náà méjì. Ṣé ẹni ẹlẹ́ni tó wọnú mọ́tò, tó ń preach salvation, tó fẹ́ win àwọn souls fún Jésù Kristi, wípé ẹ tẹ̀lé Jésù Kristi ọmọ Ọlọ́run o, ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, ara yí ẹ yíyí padà, olùdájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ rẹ̀, báwo ló ṣe lò ó ìgbésí ayé rẹ̀? Olùdájọ́ ayé ń bọ̀ tó máa béèrè lọ́wọ́ ẹ̀, báwo ló ṣe lo ìgbésí ayé ẹ̀ sí. Sóun ló jẹ̀bi tàbí bàbá ọlọ́sùn, bàbá aláìlála ìgbò kòkò ara? Kí lè rí lára bàbá yìí? Ṣé bàbá yìí fẹ́ antagonize preaching yẹn ni, tàbí ara ń kan òun fúnra rẹ̀? Inú àwọn ọ̀rọ̀ tó sọ, ó ní kẹwò, ó ní wọ́n ń pa wọ́n ní Benue State. Ṣé ní ìgbà míì ọ̀rọ̀ mi máa ń fọ́ ni o, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ máa wà ní. Ó ní wọ́n ń pa wọ́n ní Benue State. You are here preaching to us. Àwọn tá a gbójúlé, àwọn tó ń jẹ́ ancestors tiwa nísìn, òun làwọn tí wọ́n ń rule wa yìí. Tó bá gbé Jésù fọwọ́ lẹ́rán ni wọ́n á pa gbogbo ọmọ ìlú ẹ̀tàn. Jésù gan ò ní jẹ́ Jésù. Ṣùgbọ́n Jésù dìde fún àwọn ìran ẹ̀, ó dìde fún àwọn family ẹ̀. Ó ní kò sí nǹkan tó jọ, ebi ò ní pa wọ́n kú. Tó bá gbé pásítọ̀ yẹn ń sìn, bóyá bẹ̀rẹ̀ sí ní preach yẹn ló ní, ẹ̀yin ohun tẹ́wà nínú mọ́tò yìí o, ẹ wá wọkọ̀ ìgbàlá o, ṣùgbọ́n driver má gbowó mọ́tò lọ́wọ́ anybody, lágbára Jésù mo san owó mọ́tò gbọ́ everybody. Mi sure, no, mi sure pé má tó dìde yìí má dìde láti preach against ẹ̀. Tó bá gbé máa yẹn ṣe preach, tó yẹ preach, tó ń tọ̀ bá ṣe preach yìí o, nínú mọ́tò yìí, èèyàn bíi 10 a máa fún wọn ní admission, àwọn ọmọ tó ní admission sí school, a máa san school fees wọn. Mi sure pé máa yẹn máa dìde against ẹ̀. Tó bá gbé bẹ́ẹ̀ ni ẹ ṣe ń preach lónìí, tọ̀ bá ṣe ń preach yìí o, ẹ̀hún bọ́ǹfìtà rẹ o, mílíkì rẹ o, wọ́n ṣe láyé ìgbà kan ní Nàìjíríà. Bóun ṣe ń preach yìí o, ẹ̀yin tẹ̀ owó school ọmọ yín san, envelope ní o, anybody ò ní against ẹ̀. Ara ń kan everybody, ara ń kan everybody. Israel, according to that man, máa yẹn kò gbádùn dáadáa. According to that man, ó ní wọ́n ń jagun ní Israel, àwọn Gaza àtàwọn àbáwọn bo ní Iran, wọn ò dúró de ànábì. Àwọn Israel, wọn ò dúró de Jésù, wọ́n kó nǹkan burúkú jáde ni, wọ́n bẹ̀rẹ̀ sí ní ja wèrè mọ́ra wọn lọ́wọ́. Wọ́n pa wọ́n ní Benue State nísìn. Àwọn olórí tiwa ò dìde. They are preaching to us. Ṣe kí lórúkọ eléyìí, governor kan ní ilẹ̀ Haúsá, ó ní àwọn tí Boko Haram pa, ó ní they are destined to die like that. Ó ní iná nílé iná nílé wa, iná nílé ìrọ́jì wúnà ni pé ọ̀dọ̀ Ọlọ́run láti wọ́, ọ̀dọ̀ Ọlọ́run la máa padà sí. Ipò Ọlọ́run ló kọ́ wípé ọ̀nà tó máa gbà lọ nìyẹn. Wáì tí àwọn Iran tí wọ́n káwọ́ kò báyìí àwọn olórí wọn, kí Israel máa ju bọ́ǹbù sí wọn púpù púpù, kó máa ju missile oríṣiríṣi sí wọn, kó máa sọ fáwọn aráàlú wọn pé inna lillahi wa inna ilayhi raji'un, ọ̀dọ̀ Ọlọ́run láti wọ́, Ọlọ́run ló kọ́. No, why tí Israel sọ pé lórúkọ Jésù, Jésù ló sọ bẹ́ẹ̀, kó jẹ́ kí Iran máa ju kíní sáwọn Iran náà, Israel náà gbà bẹ́ẹ̀. But Nàìjíríà, Boko Haram ń pa àwọn èèyàn ojoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́. Àná wọ́n pa 20 soldiers, 20. Wọ́n lọ bá wọn ní barracks wọn, ransack everywhere, overwhelmed them. Àwọn tó máa sálọ sálọ.
At least ìyí tí wọ́n ṣèríkà ní àná kó tó di èní, 20 soldiers, 20 Nigerian soldiers ni wọ́n ṣèríkà. And at the end of the day, they will come out and say, "Pray, we need prayer." Ṣáwọn Iran ló máa pray? Ṣáwọn Israel ló máa pray ní corner? They pray, but they work towards it, they take action. Now, kí wàá ló bí máa yẹ gangan gangan nínú? Passenger number B, kí ló bí gangan gangan nínú? Passenger A ni bàbá Jésù, passenger B ni bàbá láyé Ìgbò kọ̀ọ̀kan. Ẹ dákun, ẹ bá mi kọ sí comment section ohun tẹ́ bá kó dá wàhálà yìí lẹ̀ gangan gangan, ohun tó dá fìtínà bìlísì wàhálà yìí lẹ̀ gangan gangan. Ẹ̀yin ni judge lórí show yìí. Mo fẹ́ everybody, ẹ bá mi explain. We go explain, explain, explain táyà. Ẹ bá mi explain sí comment section, kí ló lè fa, kí ló bí bìlísì mọ̀gánà gòbe láàrin àwọn méjì? Kí ni tó fa okùnfà ẹ̀? Ṣára ń kàn lù ni? Ṣé máa ò ní aláìlára ìgbòkòkò? Ṣé òun ni ò fẹ́ gbọ́rọ̀ Jésù ni? Àbí bàbá pásítọ̀ oní Jésù ló ń preach, tó ń preach against oníṣẹ̀ṣe, tó ń preach against oníṣẹ̀ṣe, tó ń condemn ẹ̀? Àbọ̀ òun ló jẹ̀bi? Passenger A, bàbá Jésù; passenger B, bàbá aláìlára; tàbí ok, driver òun ni Nigerian government. Táwa ló jẹ̀bi nínú àwọn mẹ́ta? Kí bá mi sọ sí comment section, because báyìí ó ti wá ní, ó ti ní ẹ ti kẹ́. Ẹ wá bá mi share fún gbogbo ẹni tó bá fẹ́ kó rẹ́rìn láàárọ̀ yìí. Ẹ bá mi share fún un. See you some other time. If you are coming across this page for the first time, Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí. Ẹjọ́ ọkùnrin tó bá ti download Tap Tap Send, ẹ bá mi download Tap Tap Send. Ẹ lo promo code mi, Abiola TTS. Promo code yìí, tẹ bá lò ó ní àkọ́kọ́ tẹ fẹ́ send owó sí Nàìjíríà, ẹ máa gba bonus. Anywhere tẹ bá wà lẹ ti máa gba bonus, anywhere. And again, iye tó wọ wá jẹ́ àwọ̀ kí n kò sí àní tàbí ṣùgbọ́n ẹsẹ̀kẹsẹ̀ tẹ bá ti fowó síbẹ̀ báyìí, lẹ ti fẹ́ send owó báyìí, lẹ ti máa rí iye tó wọ yín jẹ́. Kò lè sí third party. Account tẹ bá send ẹ̀ sí ló ń lọ direct ní Nàìjíríà. Anywhere tẹ bá wà, aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó làwa o, aṣẹ́wó ń kí gbogbo tó bá fẹ́ ṣe ni, aṣẹ́wó ń kí yín o. Ẹ bá wa dòwò pọ̀. Ẹ́ ah, ṣé ti tẹ́ tán pọ̀ lórí ṣe yìí? Ẹ fẹ́ sùn síwájú, ẹ fẹ́ sùn síwájú, ó yẹ ẹ̀sùn ẹ̀sùn kí n rọ yín ní gbàjú. Ẹ má sùn síwájú o, ẹ fẹ́ sùn sókè. Ṣé ti ṣí ẹ ni? Ẹ ti send ẹ sáwọn èèyàn. Èyí tó bá ti subscribe sí YouTube channel yìí, ẹ subscribe sí YouTube channel yìí, ẹ subscribe sí YouTube channel yìí, ẹ tẹ thumb up lórí show yìí àtàwọn show mi tó kù tẹ bá ń wò. Ẹ kọ comment, ẹ má ju ìyá dáadáa nìkan jẹ́, ẹ máa kọ comment. Mi ṣe rédíò àsọ̀rọ̀ má gbèsè. Ẹ kọ comment, comment tí inú ẹ kọ sí kí lẹ rí sí. Mo máa ń sọ fún yín lórí show mi pé you are not limited to any amount of comment. Ẹ lè kọ, èèyàn kan lè kọ comment 5,000 lórí one video. Bẹ̀tẹ̀ máa wo show báyìí, ẹ máa wá fọwọ́ lẹ́rán, àbí? If you watch this show and you no laugh, ẹ ní láti lọ rí therapist, kẹ́ seek medical attention kíákíá. And if you laugh, let me see your teeth in the comment section. Tell me thank you. I am the one. If you are coming across this page for the first time, I'm the one and only. I'm not self appraise lórí page yìí o, mo ti parí show, but I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọmọ lọ́yọ́ lóye tí òpè méjì, abẹni ọmọ tí ò ṣe é parọ́. Ẹni tó máa parọ́ tí wọ́n máa déwájú federal government, tó bá sign ẹ̀, tó bá sign aláwàláì, ó máa déwájú Elédùmarè. That is to say, máa kú bí 99 times 99 times years. Tó bá padà wá sáyé, kó wá di Mẹ̀túsẹ́là. See you some other time. I love you. Bye bye. Dàbọ̀.